Ẹ jẹ́ ká gbé Bíbélì wa tí ṣe Ọlọ́run. Bíbélì àjùmọ̀ká wa. Ìyìn rere tí Máàkù orí 9, ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 29. Mark chapter 9 verse 14 to 27.
Agbára tí mú kí ènìyàn kó ṣe rere, nínú àwẹ̀ ló wà. Agbára tí mú kí ẹ̀mí ènìyàn kó gùn, nínú àwẹ̀ ló wà. Agbára tí kìí jẹ́ kí ipá ọ̀tá kó ká ènìyàn, nínú àwẹ̀ ló wà. Agbára tí máa borí ẹran ara àti gbéraga, nínú àwẹ̀ ló wà. Agbára tí máa mú kí ènìyàn ṣe rere láyé, nínú àwẹ̀ ló wà. Bó bá wá rí bẹ́ẹ̀, àṣírí wo ló ń bẹ nínú àwẹ̀ gbígbà? Àwa mélòó la rí pósítà eléyìí tí a lẹ̀ fún ìsìnsọjí tó ń bẹ̀rẹ̀ lánàá? Àwa mélòó la rí? Àwọn méjì kan bẹ níbẹ̀, wọ́n wọ inú ayé níjọ́ kan náà. Wọ́n kí àwọn òbí wọn kú ewu wọn níjọ́ kan náà, ṣùgbọ́n ẹnìkan ó gbójú ẹnìkan lọ. Irọ́ àbí òótọ́? Agbára tí mú kí ènìyàn ṣe rere láyé, inú àwẹ̀ ló wà. Agbára tí máa mú kí ènìyàn tayọ láyé, inú àwẹ̀ ló wà. Agbára tí máa mú kí ògo dé, inú àwẹ̀ ló wà. Kí wá láṣìírí tó ń bẹ nínú àwẹ̀? Ọ̀rọ̀ ènìyàn dàbí adìẹ àgíríkì, bí ẹ pọ̀ sí òun ni yóò tètè máa dàgbà. Títètè dàgbà rẹ̀ òun ni yóò dé ọjọ́ ikú rẹ̀. Agbára tẹ́nìyàn fi ṣe rere, nínú àwẹ̀ ló wà. Nígbà tí Olúwa ń bá mi sọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ àwẹ̀ ní ọjọ́ Wednesday tí mi bá sí, mò ń ju oko nínú ọgbà nítorí ìmúra fún ìsọjí. Mi débi oko jújù, àwọn ọmọ bíríkìlà kan wá bá wa ṣiṣẹ́. Wọ́n wá parí ṣọ́ọ̀bù tí ń bẹ ní gate àti ilé security gate. Ọ̀gá bíríkìlà yẹn wá ń san ibi tí wọ́n ti ṣiṣẹ́. Lábẹ́ igi kan, ó wá rí ìgbín kéékèèké, ó wá rí méje. Bó ti wá rí ìgbín yẹn, òun ti wá fẹ́ táìmù ẹ̀ síbòmí pé à àwọn aráabí ti tó lé mi ló wá pè wọ́n ní kí níbo wọ́n lé ọdẹ. Àwọn ìgbín tí ń wá bí ìsinmi, ogun ayé tún lè léyìn. Mo wá kó ìgbín yẹn, mo wá rí pé ìgbín yẹn lè kò tó mi jẹ. Mo wá má dààmú ní jẹ́ kémi náà wá bí tó tutù lọ ní tó sún mi dóko sísànù. Mo wá rí ọ̀kan nínú àwọn ìgbín yẹn bí mo dání, Olúwa wá bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn ló mú orí ọ̀rọ̀ wá lónìí, àṣírí tó ń bẹ nínú àwẹ̀. Ọ̀kan nínú àwọn ìgbín tí mo rí, mo wá rí nǹkan funfun ó ti wà lójú ìgbín yẹn. Àwa wo la ti rí bẹ́ẹ̀ rí? Nǹkan funfun ó wà lójú rẹ̀. Èmi tí máa rí ti pẹ́, ṣùgbọ́n ní ìjọ Wednesday, Ọlọ́run bá mi sọ̀rọ̀ àṣírí àwẹ̀ gbígbà. Ìgbà yẹn mo wá ń sọ fún Ọlọ́run, torí mọ́mí dúró tì mí àfijọ́ ń sọ̀rọ̀. Ìgbà mọ́mí lọ́nulé, mo wá sọ fọlọ́run, mo ti ń gbàwẹ̀. Ohun tí mo wá gbọ́ ni pé so ti ń gbàwẹ̀ ni. Ìgbẹ́ àti kékeré àti nílá òun ni wọ́n máa ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn kì í ṣe bẹ́ẹ̀ nínú òjò, inú ẹ̀rùn òun ni wọ́n máa ṣe bẹ́ẹ̀. Sẹ́rí kínní funfun tí wọ́n bá fi sójú yẹn, ohun tí ó máa ṣí kúò òjò tó ni. Ó dìgbà tí òjò bá tún rọ̀ kó tó di pé kínní funfun yẹn yóò ṣe kínní o, yóò ṣí kúò. Àwọn kan máa ń pè ní ìbòjú ìgbín, àwọn kan máa ń pè ní ààbò ìgbín, àwọn kan máa ń pè ní ìtọ́ ìgbín. Ìgbà mo mú kinní yẹn dání, mo ń wò pé báwo ló ti dúró kí n tó lọ já ìgbín yẹn. Gbà mo wá wò dáadáa, lolúwa wá sọ àwọn àṣírí. Ó wá ní kí n ka àwọn oṣù kan. Ó yẹ ẹja bẹ̀rẹ̀ sí kà oṣù kọkànlá, ẹja pé wà, oṣù kejìlá, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta. Mo rò pé lóṣù kẹrin òjò ti máa rọ̀. Oṣù mélòó yẹn nínú oṣù kan, ọjọ́ mélòó ní bẹ́ẹ̀ 30 days. Ó yá, ẹ̀yin tí ẹ bá mọ, ẹja yọ ti February kú, ẹja yọ eléyìí tó bá lé kú, ẹja sọ pé 30 days. Ó yá, 30 days, 150. Iye ọjọ́ tí fi máa gbàwẹ̀ lọ́dún nù, 50 days fi máa gbàwẹ̀ tó. Ṣe rí ẹ̀yin ènìyàn kan bẹ, especially ẹ̀yin tí ẹ̀ ń kọpí, tí ẹ kì í ṣe wòlíì, tàbí tó ẹ jẹ́ wòlíì, tẹ́ wá rí tí àgbàlagbà wòlíì kan ń ṣe, tẹ́yìn náà wá wò pé torí pé wọ́n ti ń ṣe ohun tó tọ̀nà ni. Rárá o. 150 days ó ní ìgbín ó ní máa fi gbàwẹ̀. Tí ti gbàwẹ̀ tán, gbogbo oṣù 7 tó kù, ìgbín kì í dààmú tí fi jẹun. Nọ́mbà wá nìyẹn. Nígbà tí ìgbín tó bá ti sínú báyìí, ìgbín kì í dààmú kó tó jẹun. Ọ̀pọ̀ ènìyàn máa ń rò wípé ilẹ̀ nìgbín ń jẹ.
Rárá o, oúnjẹ tí ìgbín ó jẹ, inú ilẹ̀ ni ó ti wá. Ṣùgbọ́n nítorí pé ìgbín ó ti gbà àwẹ̀ 150 days, even more than that, ìgbín kì í rìn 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 kó tó di pé yóò yò. Ìgbín máa ń rìn díẹ̀, yóò dẹ̀ kan tí yóò jẹ jẹ. Ẹranko mi ó sì rìn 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 rìn. A máa sọ pé ebi ní máa pa mọ́nàmọ́ná kú. Mọ́nàmọ́ná dẹ̀ jẹ́ ejò tó tóbi. Ṣùgbọ́n ìgbín, ẹ̀kọ́ fi yé wa dáadáa wípé ìgbín kì í dààmú kó tó di kó jẹun. Ẹ ṣe yún ní nọ́mbà 1. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wádìí, kò sí ẹran náà nínú igbó eléyìí tó ní àǹfààní lára tó tó ìgbín. Kò sí ẹran kankan kékeré ní eléyìí tó ní àǹfààní tó ní ògo lára tó tó ìgbín. Má gbàgbé alákọ̀ọ́kọ́, ìgbín kì í dààmú kó tó jẹun. Ẹlẹ́ẹ̀kejì, kò sí ẹran tí ń bẹ nínú igbó tó ṣe ara lóore tó tó ìgbín. Ẹsẹ̀ yìí ò ní èjì. Tí ẹ bá rí ìgbín, tí ẹ bá mú ìgbín dání báyìí, Ọlọ́run fẹ́ kí n bá yín sọ àṣírí díẹ̀ ni. Bí aláboyún bá ń bẹ, tí dókítà bá ní ẹ máa gbé lọ lé o, ẹ lọ fọwọ́ lé tọ́. Sẹ́wọ̀n pé tí dókítà ń sọ ni pé ipá àwọn òṣèkínni kò ká mọ́. Tí wọ́n bá dọ́dọ̀ aláwo, tí wọ́n dọ́dọ̀ wòlíì, tí àwọn àjẹbá láwọn ò ní jáwọ́, ẹ lọ wá ìgbín. Sẹ́rí tẹ́ ẹ bá ti rí ìgbín, ẹjọ́ jẹ́ ìgbín tó tóbi, ẹ gé nídìí. Ẹ bá ti yọ nídìí, omi tí ń ro lẹ́nu rẹ̀, ẹ jẹ́ kó ro sáláboyún lẹ́nu. Wọn ò bí ìyálà ya bàbá àjẹ́ náà dá. Wọ́n gbọ́dọ̀ tú ọ́. Tí wọn ò bá tú ọ́ láàrin ìṣẹ́jú 3 sí 7, àrá ló máa pa wọ́n. Ó ní Yorùbá fi máa ń sọ wípé ẹ̀rọ pẹ̀sẹ̀ ó ní tìgbẹ́. Nọ́mbà 4, bí ènìyàn bá ní hypertension la, tó bá mu omi tí mo sọ yẹn, omi ìgbín, tó bá lè lo àlùbọ́sà kan, hypertension yẹn máa lọ. Ìdí rèé o, bí ẹnìkan bá ń bẹ láàrin biribiri, tí ẹnìkan bá ń bẹ láàrin wa tó ń gbàwẹ̀ funfun, tó bá jẹ́ obìnrin, ìjọ tí ọkọ rẹ̀ bá bá sùn, ọkọ ti táìpù nínú agbára yẹn o. Tó bá jẹ́ ọkùnrin, ìjọ bá bá ìyàwó rẹ̀ sùn, ó ti táìpù nínú agbára yẹn. Torí omi tí ń bẹ lára alágbára, omi agbára ni. Aṣọ tí ń bẹ lára alágbára, aṣọ agbára ni. Bàtà tí alágbára bá wọ̀, bàtà agbára ni. Ohunkóhun tí alágbára bá ń ṣe, a ò lè fa orúkọ agbára yọ kúrò níbẹ̀. Ìgbín ti gbàwẹ̀, gbogbo omi ara ìgbín ló ti dàsẹ́. Bí ènìyàn bá ń jẹ ìgbín dáadáa, àìsàn máa jìnnà sí. Ohun tó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ìgbín, òun ni pé ìgbín ti ya 150 days sí ọ̀tọ̀ láti fi gbàwẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹyẹ kan ń bẹ nínú igbó, ẹyẹ yẹn kì í jẹ oúnjẹ àná, ẹyẹ yẹn kì í jẹ òkú oúnjẹ, ẹyẹ yẹn ẹ̀ẹ́dẹ̀ lérí kó jẹ àjẹkù ẹyẹ ẹgbẹ́ rẹ̀. Ẹyẹ yẹn kì í fò báwọn ẹgbẹ́ rẹ̀ ti fò, ẹyẹ yẹn máa ń fò tayọ àwọn ẹgbẹ́ rẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹyẹ tó bá lóun bá máa fò bíi rẹ̀, wọ́n máa ń já dànù ni. Ẹyẹ yẹn la pè ní àṣà idì. Wọ́n ṣàlàyé bí àṣà idì bó ti máa ń fò. Àṣà idì lè fò gan-an tí yóò ga, ṣùgbọ́n yóò rí òròmọdìrẹ kékeré nílẹ̀lẹ̀. Ìgbà mo wà nínú bàálù, bàálù wa ò sókè jù, mo wá ń yọjú lójú wíńdò, wíńdò mo jòkó sí. Odidi ilé, odidi ilé kò ju kékeré báyìí lọ. Ṣùgbọ́n àṣà ń fò ju bí tí bàálù wa fò dé ńjọ́ yẹn lọ, ó sì ń rí ẹ òròmọdìẹ kékeré. Èmi sì fò nínú bàálù, mo yọjú dídí ilé 3 story building kékeré. Kí ló dé tí àṣà tó fi ń ríran tayọ àwọn ẹgbẹ́ rẹ̀? Kí ló dé tí àṣà tó fi ń fò tayọ àwọn ẹgbẹ́ rẹ̀? Kí ló dé tí àṣà tí kì í fi yára kú bí àwọn ẹgbẹ́ rẹ̀? Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí mínísítà sí mi wípé bí wọ́n ti máa ń pa àwọn ẹyẹ mélòó lórí lórí àtẹ tí àṣà kú bẹ́ẹ̀. Ìgbà Ọlọ́run wá ń sọ àṣírí tí ń bẹ nínú májẹ̀mú àṣà. Bí òjò bá ti sẹ́lulẹ̀ nínú oṣù karùn-ún, òun ni àwọn àṣà ó ti lọ sí ìbàrà. Ìbàrà yẹn ó jẹ́ inú igbó kùjokùjo, ó jẹ́ inú igbó ńlá. Ìgbà wọn bá lọ, àwọn àṣà yẹn á wá fi ẹnu wọn, eyín wọn, wọ́n á fi tu gbogbo irun ara wọn dànù. Ìgbà wọn bá tu gbogbo irun ara wọn dànù tán, wọ́n á wá wà ní òkòlòǹgbò, kò ní sírun lára wọn, wọ́n á wà ní òkòlòǹgbò.
Láti oṣù karùn-ún títí tó fi di oṣù kẹsàn-án, àwọn àṣà máa wà ní ìbára, wọn ò ní jẹ, wọn ò sì ní mu. Ó yẹ wá jẹ́ ká sí oṣù karùn-ún, oṣù kẹfà, ẹsẹ̀ ní tù, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù mélòó? Ọjọ́ mélòó làwọn náà fi gbàwẹ̀ báwọn? 150 days. Ṣùgbọ́n bó bá ti di oṣù ìkẹsàn-án tí ń lọ báyìí, tí òjò bẹ̀rẹ̀ sí ní dáwọ́, kí ó rí àwọn àṣà ó jáde. Adìẹ mi tó bá yẹ́yin nígbẹ̀rùn, màmá kò jẹ ni, torí mo mọ̀ pé àṣà ni ó kó gbogbo ọmọ rẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ nínú òjò yìí ẹ̀, torí mo mọ̀ pé kó tó di pàṣà ó dé, wọ́n ti máa sá fàṣà. Mo wá farabalẹ̀ wò dáadáa, ẹ̀yin àyànfẹ́, odidi oṣù 5 ó ní àṣà yóò fi wà ní ìbàrà, kò ní jẹ, kò ní mu. Nígbà tó bá dé, àṣà á máa gbé ẹja nínú odò. Irú àbòtọ́, ẹ dá mi lóhùn. Àṣà á máa gbé òròmọdìẹ. Mo rí sẹ́ẹ̀rí àṣà igù, wọ́n pín oríṣiríṣi o. Ọ̀kan ń bẹ, ó lè gbé odidi ọmọ ẹran. Mo wò fúnra mi, àṣà kan, fídíò rẹ̀ ni wọ́n sọ o. Àṣà yẹn mo kà kókó nígbèraga, ó sì gbé odidi ọmọ ẹran, odidi àṣà ni o. Ó gbé, ó tàkìtì, ó tuntun gbé, ó wá gbé lórí igi, ó dẹ̀ yọ ìfun rẹ̀. Mo wá wò pé kí ni ẹ̀mí Olúwa sọ wípé ó ti gba agbára tí ò fi lè ṣe nǹkan kan tì. Àṣà ti gba agbára tó fi jẹ́ wípé ohunkóhun tó bá dánu lé, ìjẹ́ mọ̀ pé àṣà máa gbẹ́jò, ejò ló sì nóró jù. Tí àṣà bá gbẹ́jò, sẹ́ni tó bá mú èékánná tó bá fi tẹ orí ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá ti rí àṣà rí, irú tó ṣẹlẹ̀ ń jẹ́ òní o. Báṣà ń bá kú, èmi ò ní yára débẹ̀ o, màá fọkàn ní lọ rìn bọ́ o. Tó bá kí èékánná bọ̀ yẹn lọ́wọ́, ayé ọwọ́ yẹn bàjẹ́. Àṣà máa gbódìdí ọ̀yà, àṣà máa gbé ọmọ lé. Ẹ wá wò ó, bí ó bá gbé nǹkan lábẹ́, kí ni àṣà ó jẹ́ ń bẹ̀? Ìfun yóò dẹ́ fi yòókù lẹ̀. Ẹ lọ wádìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ nọ́ọ̀sì àti dókítà, ẹran tó jù nínú ẹran, ìfun ẹran ni, tinú ẹran ni. Àfi bẹ́ẹ̀ ẹran bá náìsàn, tinú ẹran ló dá. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ dókítà, ó ní prọfẹ̀tì, ó ní tinú ẹran ni ẹ máa jẹ jù, ẹ jẹ́ kí mọ́mì máa bá yín fọ́, kí wọ́n máa ṣe dáadáa, wípé ààbò wà fún ju ẹran ìta lọ. Ǹjẹ́ wàá mọ̀ pé àṣà ń jẹran mi, tinú ẹran ni ó jẹ. Sẹ́ẹ̀rí bàbá Kẹ́hìndé ọ̀la rẹ̀, hallelujah, bàbá Táyé ọ̀la rẹ̀, ọjọ́ kan náà ni wọ́n bí wọn. Ó tí ì ní irun funfun kankan lórí, kò sì dá irun rẹ̀ irun dúdú lórí Táyé ọ̀la mọ́. Sẹ́ẹ̀rí lórí ọ̀rọ̀ irun wọn méjèèjì, ìlé sọ nǹkan kan pẹ̀. Ẹ wá jẹ́ ká mú nǹkan kan púpọ̀, nǹkan kan sísọ, ẹ̀jẹ̀ á mú kúò nínú irun. Fèsì bàbá Kẹ́hìndé ọ̀la, ẹ wo fèsì bàbá Táyé ọ̀la. Bàbá mi Táyé ọ̀la sọ wípé èmi ò mọ tí Kẹ́hìndé ọ̀la ṣe, àwẹ̀ ni. Ìwé kan bẹ nínú ilé, ó dùn mí, mi mú lọ́wọ́, bóyá mo ti fi hàn yín rí. Bàbá Apọ́sítù Babalọ́lá gbàwẹ̀ 40 days, Kẹ́hìndé ọ̀la gba 60 days biribiri. Olúwa sọ fún mi wípé kí n má dúró di àdúrà Kẹ́hìndé ọ̀la mọ́, pé ibi tí Kẹ́hìndé ọ̀la bá gbẹ́sẹ̀ wọ̀, ó dilẹ̀ májẹ̀mú. Ǹjẹ́ mọ̀ pé bàbá Kẹ́hìndé ọ̀la kì í jẹ ìbẹ́pẹ tó bá pọ́n, kì í jọ̀gẹ̀dẹ̀ tó bá pọ́n, ìyìn tó bá múra àti pọ́n ni ó jẹ. Àwẹ̀ ó jẹ́ ó dà bá sì ti lé ní 80. Àṣírí tó ń bẹ nínú àwẹ̀ àti àdúrà. Táyọ̀lá ó lé mi gbàwẹ̀ o, ó ní àbájọ́ngán àjàmọ́lá, ó ní àjàmọ́lá kí ní báwẹ̀ ṣe? Ó ní ṣùgbọ́n bí Kẹ́hìndé léèrè, àṣẹ burúkú ń bẹ lẹ́nu mi. Ṣé Kẹ́hìndé náà sọ bẹ́ẹ̀? Ọjọ́ mo rí wọn, mo ní bá mi, mo fẹ́ mo pe Táyọ̀lá sórí òkè o. Kẹ́hìndé ọ̀la ní kí n lọ wá dọ́dọ̀ ẹ̀. Mo ní ìyìnbọn pẹ́ nẹ́ẹ̀kejì. Wọn ní yà kí sára o, wòlíì tọ́lọ́ ń fi èpè rán ni o, Ọlọ́run ló rán. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún ọ rèé, àyànfẹ́ Ọlọ́run, ó lè mókè o bó o bá fọ̀rọ̀ àwẹ̀ kún ọ̀rọ̀ rẹ o. O ò lè ráàyè darí ibi tó fẹ́ dé o bó o bá fi àwẹ̀ kún ọ̀rọ̀ rẹ o. Wòmí, ènìyàn lè ṣe gbájú ẹ̀ dókè, ènìyàn lè ṣàgbèrè tí ó gòkè o, irú wọn ìpẹ́ lókè. Bí o gòkè, bí o bá ní owó lọ́wọ́, bí o bá ṣe rere láyé, àṣírí inú àwẹ̀ ló wà. Máa kọ́ bí wọ́n ti gbà bólúwa ti fi yé mi. Ṣé ẹ rí gbogbo bá a ti ń pariwo Gbogbo nǹkan ló ní lànà sà. Sọ́rí nínú iṣẹ́ Olúwa, bó bá lówó lọ́wọ́, ó ṣe ìfífúnni ni o. Ààwẹ̀ ò lè sọ́dọ̀ lówó o. Ṣùgbọ́n bá mi rè ó bá gùn bá nínú ìwé yẹn, bàbá Apọ́sítù Babalọ́lá sọ wípé ààwẹ̀ máa ń jẹ́ kí ẹ̀mí ènìyàn kó gùn. Ààwẹ̀ a máa mú kí ìgbéraga kó kú lára ènìyàn. Bí ẹ bá kan wòlíì tí bá ń gbàwẹ̀, ẹ lè rí ìgbéraga nù rẹ̀, torí every day ẹ̀mí mímọ́ máa pa ẹran ara run nínú rẹ̀. Àyànfẹ́, bí o bá sọ̀rọ̀ lókè, o nílò àwẹ̀. Bí ayé rẹ̀ ó bá dáa, àfi kó gbàwẹ̀. Tó bá borí ogun ìdílé, àfi kó gbàwẹ̀. Bí ilé ọkọ ó bá rọ̀ lọ́rùn, àfi kó gbàwẹ̀. Àwẹ̀, àwẹ̀, àwẹ̀ ní gbígbà tí gbogbo ara àgbẹ̀ fi jẹ́ kìkì àṣẹ. Àwẹ̀ ó ní àṣà ìdígbà tí kì í fi jẹ́jẹ́ òfò. Bí o bá lè gbàwẹ̀, àyànfẹ́ Ọlọ́run, wà á máa ríran bí gíga, ẹ lè má débẹ̀ o. Bó o láti lè gbàwẹ̀. Mo bá ọmọkùnrin kan pàdé, ọmọ 27 years. Ó wá sọ́dọ̀ mi. Mo wá sọ fún un wípé kó lọ gbàwẹ̀. Ó wá ń sọ fún mi pé àwẹ̀ kí wọ́n ń pè láwẹ̀. Mo ní kò ní jẹun. Ó ní hàn. Ó ní di bí aago mélòó? Mo ní di bí aago 6. Ah! Ó lọ́lọ́run gbọ́, máa kú. Ó ní Ọlọ́run gbọ́, mí ní jẹun kankan. Ọlọ́run gbọ́, máa kú. Ó ní ẹ fi mí lẹ̀ kí n máa bógun mi yí. Ó dẹ̀ dìde dẹ̀ lọ. Ó padà wá níjọ́ kejì. Ó ní àwẹ̀ yẹn bó yẹn ti lè gbà á. Mo wá pè jókòó. Ó gbà àwẹ̀ rí? Ó ní ẹ. Bó ti bẹ̀rẹ̀ rè, aago mélòó ló máa jẹun àárọ̀? Ó lóun á máa jẹun ní 9, òun á máa jẹun ní 10. Mo ní gbà àwẹ̀ yẹn di 10:30. Ó ní àwẹ̀ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báwọn. Tó bá gbà di 10:30, kó pè mí kó búrẹ́kì. Nígbà tó di aago 9 àárọ̀, ọmọkùnrin yẹn dé bànàbànà. Ó lóun máa búrẹ́kì. Láago mélòó? Láago 9 àárọ̀. Ṣé mo lóun máa ń jẹun ní aago 10 oúnjẹ àárọ̀? Ó ní mo ti fẹ́ kú o. Ìyàwó mi rèé. Ó ní mo ti fẹ́ kú o. Mo ní ìsọnù ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ bá ti ní bó ti sùn kánú ṣọ́ọ̀ṣì láago 9:30 àárọ̀. Làbájọ́ ń sọ̀rọ̀ aago 10. Sáré bá ti ń sọ̀rọ̀, àṣẹ bó ti sùn ń wo aago. Aago 10:30 kù ìṣẹ́jú 2 lónìí. Pásítọ̀, aago ó ti pé. Ah, mo ló ti pé. Ó ní ọdẹ break. Ó ní bò ní mo ló tún gbà lọ́la. Ó ní sọ aago 10:30 náà ni mo ní ẹ. Nígbà tó gbà á níjọ́ kejì, ó di aago 10:30. Ó wáyé dáàdi, aago 10:30 ti lù. Mo ní sọ́dọ̀ aago 11. Ó dẹ̀ try, ó gbàdá aago 11. Ńgbò díjọ́ kẹta, ó tún gbàdá aago 11. Ńgbò díjọ́ kẹrin, ó gbàdá aago 11. Ńgbò di ọjọ́ karùn-ún, ó gbàdí aago 11 kọjá ogún 30 ìṣẹ́jú, 11:30. Gbogbo àwa tá a jòkó bí a máa wò bí ọ̀lẹ. Ìdí ni pé kò ṣe rí. Ẹni tí ẹ bá mú rìnrìn àjò, sùúrù lẹ́ni pẹ̀lú ẹ. Ẹ̀yin kan bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yín ti kú lórí pé ẹ̀ṣẹ̀, ẹ̀mí mímọ́ ló kù tẹ̀ ń wá. Àwọn kan bẹ lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, òun la sì tún mójútó wọn. Ìdínú ohun tó o bá bá wá ṣọ́ọ̀ṣì ló kọjú mọ́, mọ́ wo ẹnìkankan, àfíà ẹnìkankan kò kàn án. Nígbà di ọjọ́ karùn-ún tó bẹ̀rẹ̀ àwẹ̀, ó gbàdé aago 1 ọ̀sán. Sẹ́nijọ́ tó gbàdé aago 1 ọ̀sán, èmi gan ti filẹ̀ pẹ̀lú ẹlẹ́dàá. Ni ló bá sáré wá mísàn. Ó ní mo ní wá sọ fún yín ní dáàdì, it is down the scene. Mo ní ẹ̀ mo wá aago 1 ọ̀sán. Ó ní màá gbàdé aago 3. Mo ní jámọ́ òṣèré làbá ń wo fíìmù. Sáré bó ti di aago 2:30, ojú rẹ̀ ti pọ́n. Ó ní dáàdì, mo ló ti ní aago 3. Ó dẹ̀ gbàdé aago 3. Nígbà àwẹ̀ yẹn pé ọjọ́ kẹfà, ó gba àwẹ̀ di aago 5. Nígbà di aago 5 rọ̀lẹ́, ó ní dáàdì, kí ni máa wẹ̀ gangan téèyàn lè gbà? Mo ní 6 sí 7. Mo ní ṣùgbọ́n nítumọ̀ sí méjèèjì. Ó ní kí n máa gbàdúrà fún un. Òun ó gbà di aago 6. Nígbà di aago 6, ó kọjá ìṣẹ́jú 2. Ó ní dáàdì, mo gbà àwẹ̀ di aago 6. Mo wá gbàdúrà fún un. Ní àárín ọ̀sẹ̀ kan, yóò gbàwẹ̀ ní ọjọ́ 4, yóò fọjọ́ 3 jẹun. Ìgbò yóò wá bá mi, ó ní kí ni wọ́n pè láwẹ̀ funfun. Mo ṣàlàyé àwẹ̀ funfun fún un. Ó gba 40 days. Akínbá ń gba bíríbírí, ẹ̀mí ẹ̀ gbé. Àṣeyọrí láyé, inú àwẹ̀ ló wà. Wòlíì tí ò lè gbàwẹ̀ lẹ́yìn kó darí ìsìn, kò lè ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kankan tọ́lọ́ máa gbọ́wọ́ rẹ̀ ṣe. Ọjọ́ tí ò bá gbàwẹ̀ kó gbàdúrà, yóò rọ̀ lọ́rùn Láti kọwọ́ bọ̀ tí ò yẹ kó kọwọ́ bọ̀. Ṣùgbọ́n àwẹ̀ gbígbà kì í ṣe àfẹkùnṣe. Àgbà àwẹ̀ funfun ọjọ́ 7 kan níjò ní. Ìgbà mo débi tí màá ti jẹun tí mo ti lọ ṣèṣọjí Ìbàdàn, inú ń bí mi torí mo fẹ́ gbàwẹ̀ yẹn bí ọdún kan. Ṣùgbọ́n àwọn yẹn ní tí mi bá jẹun, Olúwa sọ fáwọn pé bí mi bá jẹun, mo ní mi jẹun, funfun mi náà ní màá gbà lọ. Ńgbò di lóru, Olúwa tọ̀ mí wá pé kí n jẹun. Mò ń gbà, mò ń jẹun, mò ń gbà, mò ń jẹun. Sórí mo bá gbàwẹ̀, ọjọ́ kìíní àwẹ̀ ó ní wàhálà àwẹ̀, ọjọ́ kejì àwẹ̀ ní wàhálà àwẹ̀. Báwẹ̀ bá ti pé mẹ́ta, ó ti adapt mọ́. Gbogbo ìgbà tẹ́ bá wá gbàwẹ̀ tó bá ti jẹ́ ọjọ́ gígùn, ìgbà yòówù tẹ́ bá bírèkì, ẹ má fi solid food, ẹ má fi bírèkì, a máa pààyàn. Then àwẹ̀ tó bá ti gbà tó bá kọjá 12 days, let your pastor know about it, kó lè guide rẹ. Ṣùgbọ́n bí o bá gbàwẹ̀, wàá máa ráwọn èèyàn lókè, o lè gùn o. Bó o bá dẹ̀ gùn wọn ò ní jó pẹ́ńbẹ̀ tó ráwọn tí já ní bọ́m̀bẹ̀ lókè. Àṣírí tó ń bẹ nínú àwẹ̀. Apostle Babalọlá rè, the mighty power in fasting and prayer. Bàbá Apostle Babalọlá kò jẹ́ kó mú, ó gba àwẹ̀ bíríbírí 40 days. Ìgbà tí wọ́n ṣàlàyé, ó wá bẹ̀rẹ̀ àwẹ̀ bíríbírí. Ọjọ́ kìíní kò jẹ nǹkan kan, ọjọ́ kejì kò jẹ nǹkan kan. Ńgbò di ọjọ́ kẹta ní aago 6 ìrọ̀lẹ́, ó mu glass cup kan omi tó wọ́ọ̀mù díẹ̀ kí òǹlọ̀ inú kó má bàa dákẹ́. Ó mu glass cup kọ̀ọ̀kan ní aago mẹ́fà mẹ́fà. Nígbà tí àwẹ̀ yẹn pé 7, bàbá Apọ́sù Babalọ́lá bẹ̀rẹ̀ sí ní mu glass cup méjì. Yóò mu ní àárọ̀ láago 6 àárọ̀, yóò mu ní aago 6 alẹ́. Nígbà tí àwẹ̀ yẹn lọ bí 21 days, ohun tí mo gbọ́ ni pé wọ́n ń bá wọn po ògì tó sàn bí omi, wọ́n mú ní ẹ̀ẹ̀mejì lójúmọ́, aago 6 alẹ́, aago 6 àárọ̀. Àwẹ̀ tí Àpọ́sù Babalọ́lá gbà, òun ló sọ CAC di tó dà lónìí. Àwẹ̀ tí Àpọ́sù Babalọ́lá gbà, òun ló mú kí CAC gba ayé kan. Àyànfẹ́, bó o bá máa gòkè láyé, ó gbàwẹ̀.
Prophet Kehinde Ola, he fasted for 60 days marathon. He started drinking water on the 10th day.
Ó gba àwẹ̀ biribiri fún 60 days. Ó bẹ̀rẹ̀ sí omi mímu nígbà tó pé ọjọ́ 10. Ẹ̀dá yẹn ní sìn wá sọ́dọ̀ wa, ẹ̀ẹ́dẹ̀ táìpù tiyín lára ẹ̀. Àṣírí ń bẹ nínú àwẹ̀ àtàdúrà. O fẹ́ ga, o ò lè fi inú rẹ ṣeré. Kò nílò kó ga mọ́, jẹ́ kíkùn rẹ mọ́ ga. Ẹ̀sìnkáyà ẹni bá bàjá tí ẹ̀ gbé. Ẹ̀sìnkáyà ti gbàwẹ̀ kọjá nọ́mà. Mo ń ka ìwé bàbá mi, bàbá àbíyè. Bàbá àbíyè, ọdún mélòó wọn ló fi gbàwẹ̀? Ọdún kààbọ̀. Odidi ọdún kààbọ̀ ó ní bàbá àbíyè fi gbàwẹ̀. Hello, áńgẹ́lì wa máa wẹ bàbá àbíyè lóṣù mélòó mélòó? Oṣù mẹ́ta mẹ́ta. Áńgẹ́lì ló máa wá wẹ̀. So wá rí tí ó bá gbàwẹ̀, bọ́lọ̀mbá ní ká tẹ̀síwájú jọ mẹ́jọ máa kọ́. Bó o bá máa ó ń bẹ nínú ìwé yẹn dà, ẹ ti mo ti bá ń bẹ nínú rẹ̀. Tó bá gbàwẹ̀ ọjọ́ gígùn, àwọn ọjọ́ tó kàn fi béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀, àwọn tó bá sí ọ, ẹ lọ bára wọn làjà, ẹ bára yín làjà, ìjà ó tàn. Nọ́mbà 2, ó bá ti kú ọjọ́ 8, òun ló ti máa jẹ nǹkan olómi tó pọ̀, ó máa mu nǹkan olómi, òkèlè ó filẹ̀. Ńgbà tó bá pé ọjọ́ tó bẹ̀rẹ̀ àwẹ̀ ọjọ́ gígùn yẹn, àwọn nǹkan olómi tó mú yẹn, ó ti jẹ́ kí ara rẹ̀ kó yí sí àwẹ̀. Àṣírí tó ń bẹ nínú àwẹ̀. Inú Bíbélì àjùmọ̀ká, wọ́n ní a ti gbé wọn wá sí ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ṣùgbọ́n wọn ò lè mú wọn lára dá. Jésù ní ẹ̀yin oníkékeré gbàgbọ́ yìí, màá ti mú sùúrù fún yín pẹ́ tó. Ìwé Matthew 17:21. Ṣùgbọ́n irú eléyìí kò lè jáde lọ bí ó ṣe nípa àdúà àti àwẹ̀. Dìde dúró, gbé ọwọ́ lórí ẹ̀. Èmi sọ bí wòlíì, tó o bá tètè rí àmì ṣe, agbára tó ń jẹ́ fi ń dààmú rẹ, agbára tó ń jẹ́ fi ń dààmú mi, tí oúnjẹ fi mú mi lẹ́rú, tí àti gùnkè fi di èèwọ̀, tó o bá lè rí àmì ṣe, agbára náà kó sọ agbára lọ.
Èmi sọ ọ́ bí wòlíì Olódùmarè, tó bá jẹ́ pé lóòótọ́ lolúwa rán mi sí yín, àṣírí tó ń bẹ nínú àwẹ̀ téèyàn fi gbà tí fi ṣe rere, ó yẹ kó wọnú ayé yín lọ. Èmi sọ bí wòlíì Olódùmarè pé gbogbo ẹ̀yin ọmọ mínísírì yìí pátápátá, agbára Ọlọ́run nínú mi ni mo fi sọ, ọ̀nà ńlá fún yẹn. Oyi bidun lè yà kapa yìí wà ẹ̀ ń wọlé yà ka sandabako mawulẹ̀ kúrò níbi tó wà. Gbogbo èso tí ẹ mú dání, agbára Ọlọ́run ó yẹ kó wú ọbẹ̀ lọ. Ọ̀nà yín là. Jésù Olúwa wa.